Ẹ ṣáà ti mọ èyí tó jẹ́.
Yeah, sure.
Ó pé òun kẹ̀kẹ́.
Hold on.
Oh, you're welcome, sir. How may I be of help?
I want to see the MD.
MD? I'm sorry, wọ́n busy. Talk to me, bóyá mo lè attend sí yín.
Okay. Èló ni dọ́là?
Mi ò ní ìgbà yìí, bí wọ́n ti bá dé lókè àwọn
Market rate.
Market rate, sir. Sir, bí èlò là ń sọ nípa ẹ̀?
It's $100,000.
$100,000. Okay, ẹ máa ní that MD. Please take him to the MD.
Okay.
Thank you.
So, yeah.
Nǹkan tá ò lè handle for hours.
Oh, okay. Please, sit, sir. Thank you. You may go back to your post.
Okay, sir.
That's sir. You're welcome, sir.
Thank you.
My name is Alex Ademle.
Bisoye Tawabade.
Welcome, sir. So, what can I do for you?
Gentlemen, I'm not here for stories. Okay? I'm here strictly for business.
Good. Business. I will be willing to attend to you. So, where do we start from? Here.
My friend. My friend. Don't try to be funny. Mo ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí. Àwọn boys mi tó surround building, they're more than 35. Fully armed. So follow my instructions.
Yes, sir.
Mi ò wá bíbá wá ṣẹ́wó, mo wá gba owó ni. Foreign currency.
Yes, sir.
So, bóyá tó bá fẹ́ para ẹ̀, kò sórí tébù báyìí.
Take care easy, sir.
Máa fẹ́ mí àtàfàláwò, máa fẹ́ mí àwọn òṣìṣẹ́ àtàfàláwò. Gbogbo nǹkan tó bá wà bẹ́ẹ̀ pátápátá ni kókó jáde.
Gbogbo ẹ̀ ní.
Tí bá báyìí ní bẹ́ẹ̀ máa pa dànù.
Fóònù ló tún wà bẹ́ẹ̀.
Bóyá orí lórí tébù. Bísílẹ̀! Má try anything for me.
Sorry, you should have taken permission from your boss before putting me in.
Yes, she told me.
Oh, no, she. Anyway, who's the CSO here? That's this.
Barrister Yeki, fault secretary mi ni, òun ló fà á. Torí mo ti wọ́n ẹ̀ severally pé wọ́n ò gbọ́dọ̀ mú anybody wá sí ọ́fíìsì mi except an appointment.
Ah, lè blame her. The package was just too perfect and real for her to resist.
Okay. You just suggest because.
Good. First, nǹkan tó ṣẹlẹ̀ níbí báyìí a gbọ́dọ̀ gbọ́ níta in order láti má lose àwọn clients wa níbí báyìí. Secondly, security bíbáyìí láti tight ju bó ṣe tight lọ. Kò ṣe ó gba àwọn security officers ló máa wọṣọ mọ́ǹsìn. Now, ìkẹta ni wàá jẹ́ kó yé gbogbo àwọn staff ẹ pé anytime tí nǹkan bẹ́ẹ̀ bá tún ṣẹlẹ̀ níbí báyìí, wọ́n á forfeit salary wọn and every other benefits. Okay? So èyí tí wọ́n ti wá ó ti lọ náà. Èyí tó kù làwọn guide against ọlọ́dẹ̀ ń jẹ́ ká rí ẹ̀wọ̀n.
Àjọ tó ń rí sí ètò ìlera tó péye lágbàáyé, World Health Organization, ti gbóríyìn fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe tètè wá ibùdẹ́kun fún àìsàn Ebola lórílẹ̀-èdè yìí. Bákan náà, a rí gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ báǹkì yóò pàdánù iṣẹ́ wọn láìpẹ́.
Daddy, ẹ̀ máa gbọ́. Àwọn ọmọ tó jáde tí wọ́n ti jáde ilé ẹ̀kọ́ tí wọ́n ríṣẹ́. Àwọn kan wọ́n tún dà wọ́n kàkálẹ̀. Ṣé ní ìjọba fẹ́ dákú sọ̀rọ̀ aráàlú?
My dear, kò sẹ́ni tó ń dákú sọ̀rọ̀ ẹni kankan. Ó rí ọjọ́ tí a ti gba ẹni tí a gbà síṣẹ́ ló yẹ kó ti mọ̀ pé ẹni tó gba òun síṣẹ́ ó lè dá òun dúró nígbàkúùgbà, torí pé ó gbà á síṣẹ́ nígbà tó wù ú. Tó bá wá wáyé bẹ́ẹ̀ tí wọ́n bá dáyàn dúró, ìmọ̀ràn àkọ́kọ́ mi fún ẹni tí irú ẹ̀ ṣẹlẹ̀ sí ni pé kó tètè turn emotion sí motivation, kó má kárí bọnú, kó ní àfojúsùn ńlá, kó má wò pé ibì kan kéré láti bẹ̀rẹ̀, kó dẹ̀ ní lẹ́mìí pé dandan ni àṣeyọrí, kóun náà dúró láàyè ara ẹ̀, kó wà nínú ẹni tí ó máa sanwó oṣù fún ẹgbẹ́ ẹ̀.
Daddy wa, Kí wàá ní ìwúlò ìjọba fún àwọn aráàlú, pàápàá jùlọ àwọn ọ̀dọ́?
My dear, ìjọba ò lè kápá gbogbo ìṣòro wa. Àwa ló yẹ ká gbéra wa. Àwọn olóyè sọ, if your society cannot offer you anything, think of what you can offer your society. Bó bá fojú inú wò, ṣebí lára àwọn ọ̀dọ́ tó ń pariwo pé àwọn òríṣẹ́ ẹnìkan ò fáwọn lówó oṣù yìí, ṣebí nínú ẹ̀ láti rí àwọn ọ̀dọ́ tó ń gba ọ̀dọ́ ẹgbẹ́ wọn síṣẹ́ tí wọ́n dẹ̀ ń sanwó oṣù fún wọn. Bù fún mi bù fún ẹ lọ̀rọ̀ ilé ayé jẹ́.
A jẹ́ pé àwọn òbí àtàwọn olùkọ́ àti gbogbo àwọn olórí ẹ̀sìn láti bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ nípa ọjọ́ ọ̀la wọn, pé kí wọ́n gbìyànjú kọjọ́ ọ̀la wọn lè dáa, nítorí pé ìjọba nìkan ò lè dá ṣe o, dádì.
Nǹkan tí mo fẹ́ kó máa sọ nìyẹn, ìjọba ò lè dá ṣe, àwa gan dẹ̀ níjọba ta gbọ́dọ̀ ṣe é kó lè bá a rí bó ṣe yẹ kó rí. Ó kárí.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari o n'ụwa nne m, gwanụ m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari o n'ụwa nne m, gwanụ m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. Yeah, true love and never part for life, alright. Thoughts of you and I will keep me always suffocating. Never coming close, your papa stay policing. I sight you from afar, but you always on the run. Yeah. Oh my God, steady walking on the phone. Made up in the worst time anyway. Maybe on the patience with the play. Yeah. Give me all attention, so delay. We gon' live for life, no parting ways. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still come from it. Tell me, you're the one my heart keep yearning for.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari o n'ụwa nne m, gwanụ m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, yeah. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari o n'ụwa nne m, gwanụ m boshari o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Nwata misimo aga m alụ gị kene ma nnukwu ma ebe ọ bụla ị na-aga kopi mụ na ga bebi biko lata m o. Biko mapụ mamu, biko tọchi mamu o, biko jide maka o, baby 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 bịa ịnụ na o.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright. True love and never part for life, alright, alright, alright.
Gwamu boshari n'elu ụwa nne m, gwamu boshari o. Gwamu boshari o n'ụwa nne m, gwanụ m boshari o.
Everything you do is alright, alright.
Now, why are you accusing me wrongly? Mo ṣàlàyé gbogbo bí mo ṣe rin ìrìn mi fún ẹ. Mo dẹ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀ lọ́fíìsì fún ẹ.
Alex, ó dẹ̀ fẹ́ kí n gbà ẹ́ gbọ́. Ah! Ó dẹ̀ fẹ́ kí n gbà ẹ́ gbọ́. What do you take me for? Ó ń bọ̀ ní inú ilé ní aago 11 alẹ́. Married man, for crying out loud. Ó dẹ̀ fi ògbókò yẹ kí n bí ẹrú tó ṣe pẹ́ wọlé.
But I explained to you. Mo ṣàlàyé fún ẹ. What else do you want from me?
I want nothing but the truth.
What truth again? Excuse me.
Alex, Alex. Ó ń jẹ́ kí n máa fíìl bí ẹja tí wọ́n mú kúrò nínú omi.
Durodola, living with you is worse than living alone in the wilderness. Ìbágbé ẹ, ó burú jáì ju kéèyàn máa dágbé nínú aginjù lọ.
Inú igbó aginjù yẹn ló dé ṣe máa gbẹgbẹ́ yìí. Alex Adéǹlé ọmọ Smith. Orí ẹ̀ ò pé. Wá!
Ṣé wọ́n pẹ́ mi mọ gbogbo ìrísí ẹ ni? Gbogbo ẹ ni mo mọ̀. Òun náà rèé. Fine boy looking stupid. Òun ni. Wo tí wọ́n bá bí ẹ̀dá tó jẹ́ pé orúkọ ẹni wọ́n sùwẹ́ ìwọ bọ́ síta ń bẹ̀ yẹn. Tí mi bá ní tí gbogbo àṣírí tó wà lánàá wá síta, pé mi náà wà lè.
Dúródọ́lá Idris. Ṣáyà rere ni wọ́n iṣá. Tí wọ́n bá sọ pé kí àwọn obìnrin gidi jáde, kí àwọn aya rere jáde, ṣé wọ́n máa jáde? I had a bad day in the office and I came home, there is no good woman to comfort me. Ìbànújẹ́ àti ìjákulẹ̀ gbáà ló jẹ́ nínú àwọn obìnrin.
Useless fool. Orí ẹ̀ ti dàrú, Alex. Ọmọ mi o, you just watch me. Ẹ̀kọ́ tí wọ́n kó àwọn ọkùnrin òmùgọ̀ bíi tiẹ̀, èmi ni máa kó ẹ.
Dúródọ́lá, go to hell.
A máa ṣe bẹ́ẹ̀ tó yẹ ti dà.
Bá mú má fìbọn fọ́ orí ẹ̀. Tó bá make any attempt, ó ti kú. Ẹ kú rẹ̀. Dúródọ́lá. Dúródọ́lá Idris.
Bísọ̀tì.
Òun lọ fún youth service fún báyìí. Ṣọ má gbàgbé mi wọ̀nyí. Kó lè wà ń bẹ̀ fún mi láti bọ̀ bá àti nígbà méjì.
Dúródọ́lá.
No problem.
Your impact in my life is unquantifiable.
Hmm?
Yes. Mi ò gbàgbé nǹkan oríṣiríṣi tó ti ṣe. Notorious things that you have done to make me graduate from this school. I owe you a lot, darling. And I promise my loyalty.
This way. Wọ́n mú mi dáadáa. Àpáta ní ẹ̀ tí wọn bí aláyé ní bòdì dákú forí sọ ẹ́. Kí wọ́n lóde tó ń gbọ́n jìnnìjìnnì fọlọ́pàá báyìí? Why? Àbẹ̀wò kọ́ ni.
Ọ̀rọ̀ rí bó ṣe ròyìn àwọn. Tọ́mọdé bá débi ẹrù, ó di dandan kẹ́rù ó bà. Nígbà tí mo parí service mi, mo wáṣẹ́ wáṣẹ́, mi ò ríṣẹ́. Bí mo ṣe decide láti máa lọ bá àwọn olóṣèlú ṣiṣẹ́ nìyẹn. Wọ́n rí mi gẹ́gẹ́ bí ọmọ líle. Gbogbo iṣẹ́ tó ń gbé fún mi kí n máa bá wọn ṣe, iṣẹ́ líle líle ni. Bí kí wọ́n rí èèyàn tó kọ́kọ́ fẹ́ pa wọ́n, kí wọ́n ní kí mi kọ́kọ́ ṣekú pa. Yes, that is what I do for a living. Àmọ́ iṣẹ́ yẹn ti sú mi. I'm tired of it. Ǹdẹ̀ ní mi ò ṣe mọ́. Àmọ́ ọ̀gá mi wá fún mi ní the very last assignment. Assignment tó fún mi, òun náà ló tún gbẹ́ kòtò tí máa jìn sínú ẹ̀ fún mi.
Ó ní káwọn ọlọ́pàá lọ mú mi. Adéọlá Adédiwúrà Smith ó gbẹ́ kòtò fún mi pé kí n jìn síbẹ̀.
Bísọ̀yìn. Adeola Adediwura Smith, huh?
Ọ̀gá mi tó fẹ́ kí ọwọ́ ọlọ́pàá tẹ̀ mí nìyẹn. Òun gan ló fún mi ní that last assignment.
Be right back.
Rex Bureau, the change manager. Alex.
Yes. Alex Adinle Adediwura Smith. My husband.
Adediwura Smith.
Jókòó. Bàbá ọkọ mi lẹni tó fẹ́ pa yẹn.
Ọkọ ẹlẹ́ni tí mo jà lólè lọ́sàn-án yìí.
Yes. And I want the same man you robbed today dead.
Odidi ọdún 4 tí mo fi bá àwọn chief ṣiṣẹ́, mi ò mọ ẹbí kankan nu wọn rí. Yálà ìyàwó ni tàbí ọmọ. It is strictly business.
Oníṣẹ́ ibi ò ní já mara lé òun. Bẹ́ẹ̀, onílé ìfúnra ò ní yé wẹ̀yìn wọn. Ọ̀tá lẹ́ni ò ní jẹ́ ká mọ̀ pé tiwa kọ́ ló ń ṣe. Ṣùgbọ́n ẹni tó bá lóun lòun gbọ́n jù, òun gan-an ní bàbá òun gọ̀.
Ọ̀rẹ́ mi àti chief ti kúrò ní Yọ̀bọ̀kẹ́. Ó ti di wèrè ló máa kọ́ wèrè lọ́gbọ́n. Àwa jẹ́ kó yé wípé ẹ̀jẹ̀ àfọ̀bàjẹ́ lọ́ba máa ń tẹ̀ wá fẹ́.
Kí ni mò ń sọ? Kí leléyìí ń sọ? Sọ̀rọ̀ tí mò ń sọ òye ẹni mo ní kẹ́ arrest yàn. Look, ṣe mo pé same mistake tẹ́ ṣe the other time rẹ tọmọ yẹn fi escape. Ẹ mo ní kẹ́ ẹ mú èèyàn tí ẹ bá mú kẹ́mi wá gba béèlì ẹ̀ ńbẹ̀ yẹn, kí ló ṣe fẹ́ mọ̀ wípé èmi náà ṣì nígi lẹ́yìn ọgbà ẹ̀? Yes, tó bá jẹ́ mi mo rán kọ́, ó da èmi ni mo ránṣẹ́, èmi náà ni mo dẹ̀ sọ pé ẹ mú arrest.
Ó mà ṣe o. Ṣé ìwọ mọ̀ wípé ẹni tá a gbójú okùn yóò jẹ́ ní àgbà ni?
Kò yá Adédiwúrà ni kò mọ̀ wípé tájá bá ṣàṣejù, èṣù apáyìndà adẹran tó bẹ̀rẹ̀ sí ní lájáwọ̀gbẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ chief kò tó nǹkan téèyàn ń yàdà bẹ́ẹ̀. Now let me ask you a question. Kí ló dé tó fẹ́ pa ọkọ ẹ̀?
Ikú lè rẹ̀ ṣe fún gbogbo ẹni tó bá ti ń yọ́ lẹ́dà. Àǹtí èèyàn bá ń yọ́ lẹ́dà, ohun burúkú a máa yọ wọn ṣe.
Bàbá Alex tí wọ́n ń ṣiṣẹ́ fún yẹn ló ṣekú pa àwọn òbí mi nítorí owó. Olóore ni mo jẹ́ fún Alex Adédìbúrà. Ó lu obìnrin oníṣòwò kan ní jìbìtì owó. Léyìí tó jẹ́ wípé ìmọ̀ mi gẹ́gẹ́ bí amòfin ni mo fi yọ kúrò nínú àjàgà. Àmọ́ kàkà kí wọ́n fi rere san fún mi, ikú òjijì ni bàbá ẹ̀ fi rán àwọn òbí mi lọ sọ́run lọ́sàn-án gan. Bísóyè, Alex yẹn ló ti wá lọ ṣe àkọsílẹ̀ lọ́dọ̀ lóyà ẹ̀ tí kò fi èmi àtọmọ mi sí. Ọlọ́mọ tí mo bí ò kì í ṣe tòun. Ṣùgbọ́n kàkà kí wọ́n fi rere san fún mi, ikú òjijì ni bàbá Alex fi rán àwọn òbí mi lọ sọ́run lọ́sàn-án gan nítorí owó. Alex ti gbàgbé wípé ogún ojú àwọn òbí mi ní ogún tí wọ́n pín mi tí mo fi ṣoògùn káyọ̀ má bàa dọ̀gùn fún. Ṣé Alex wá fẹ́ báyé mi jẹ́ bí bàbá ẹ̀ ṣe báyé àwọn òbí mi jẹ́ ni?
Dúró dọ́là. Ìyẹn máa le díẹ̀ o.
Yeah, how you doing?
I'm fine, sir.
Go to the organizers down the street and get my spare tire from him. Go change the other car and to the office.
Don't try to be funny.
Ah! Ah! Ah!
Don't try to be funny.
Ah! Ah! Ah!
Bísóyè, mo mọ̀ pé o ti ń fi ojú ọ̀dájú obìnrin wo mi. Wípé mo fi ọkọ mi sínú àgbàrá ẹ̀jẹ̀, mo dẹ̀ ń bá ẹ lò pọ̀. Nǹkan tí Alex deserve ni mo ṣe fún yẹn. Ṣùgbọ́n òun àti bàbá ẹ̀ ni wọ́n kẹsàn. I'm not heartless.
It's okay. It's okay. It's fine. It's okay.
Hello! Hello! Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀rọ police station nìyẹn? Ẹ jọ̀ọ́, I have a person attack. Yes, number 6B, Alex Close, Olúyọ̀lé. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, tètè máa bọ̀ ọ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Sorry, madam. Where were you when you heard the gunshot?
I was in the bedroom.
Madam, ẹni ọkọ yóò sùn lánàá. Ibo lẹ́yìn feel pé wọ́n sùn lánàá yẹn?
Kókó tún lé lóòótọ́. Ó sọ fún mi pé òun ní meeting ọ́fíìsì nígbà àwọn olè rob ń bẹ̀. Mo dẹ̀ retí ẹ̀ títí tilẹ̀ fi ṣú lánàá, mi ò rí. Gbódúró ya, mo pé fóònù ẹ̀. Ó ti pa. Ìmọ̀gbà tó wọlé láàárọ̀ yìí, mo wà nínú bedroom. Mo kò ṣàdédé gbọ́ gunshot ni. Nígbà tí mo máa sáré jáde ni mo bọ́kọ mi nínú àgbàrá ẹ̀jẹ̀. Mo sáré bọ́ síta, mo lọ́wọ́ security máa wá, mi ò bá ń bẹ̀.
Mo fi sáré pé ẹ̀yin agbófinró ìgbà tẹ́rù ń bà mí.
Just ẹ pẹ̀lẹ́, madam. Ẹ pẹ̀lẹ́. Please take heart, eh? We'll do everything we can to make sure the culprit is brought to justice.
And, madam, please, can you show us where the incident took place? And we'd like to look around. If you can find anything that will help our investigation.
Okay.
You can leave. Sorry, madam. Take
Ayé mi ti bàjẹ́ o.
Oga security.
Yes, sir.
You say you were not at the gate when the stranger gate crashed.
Yes, sir. Oh, Oga asked me to go and collect his spare tire. As I come enter the gate, now I see madam dey cry. Now she come tell me say they don kill Oga.
So where's the spare tire?
You do that place.
Arrange for the ambulance.
Okay.
Let me see.
Wọ́n ní pé ibà ilẹ̀ náà ti ń ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni màá bíbẹ̀ mo ti ń ṣiṣẹ́. But mi ò kí ń gbé lọ́dọ̀ wọn. Tí madam bá nídìí mi, wọ́n á ránṣẹ́ sí mi. Tí mo bá dẹ̀ ti bá wọn ṣe gbogbo iṣẹ́ inú ilé, màá padà sílé mi.
A ti wá tó bí ìgbà wo lẹ ti rí ọ̀gá gbẹ̀yìn kí ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀?
Á ti tọ́sẹ̀ 2 o.
This is nothing but the handwork of my enemies. Iṣẹ́ àwọn ọ̀tá mi ni. Iṣẹ́ àwọn ọ̀tá mi lélẹ́yìí nílùú ìṣá nílùú yìí. Káwọn èèyàn kọ́ dẹ wo ṣoṣoṣoṣo kọ́ dẹ pa mí lọ́mọ. Ah! Ah! Hey, ó ga o. Bó ṣe ń bẹ̀rẹ̀ rèé o. Tá a bá sọ wípé a ṣe oògùn ìkà, àwọn tí wọ́n wùn jẹ wọ́n á béèrè fún. Dúródọlá, mo fẹ́ kí o ṣe sùúrù gan. O gbọ́ mi, mo fẹ́ kó lọ mọmi sùúrù, kó fọkàn ara ẹ balẹ̀. Mo assure ẹ, I repeat, I'm assuring you. Dúródọlá, ọwọ́ ṣìkọ́ àwọn ọlọ́pàá ò ní pẹ́ tẹ̀ wọ́n. Àbí ìlú ikọ́, àfi tí ó bá jẹ́ èmi Adéọlá Adédìwúrà Smith lókù.
Ga ọ, ẹni tó pani lọ́mọ kò fojú rẹ̀ wo ni o, kò dẹ̀ ro nǹkan tó dáa fún yàn. Ṣùgbọ́n àdúrà mi ni wípé kí ọwọ́ àwọn ọlọ́pàá tètè tẹ ẹni tó pa Alex, kó náà lè jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ó di dandan. Ẹ wo bí mo ti sọ fún ẹ, mo ní kó fọkàn rẹ balẹ̀. Mi ò fẹ́ kí ròdù pọ̀ jù fún ẹ o. Mo gbọ́ mi. Ẹ àtúnyọjú sí ẹ.
Dúródọ́lá. Àti jẹ àwùsá ò lè tó ká mọ́ mi sí. Ẹni tó bá déjò mọ́ fìlà, ìyọnu ńlá ló ń wá o. Ó yẹ kó mọ̀ wípé ìdúró ò gbọ́dọ̀ sí fẹ́ni tó bá gbọ́mọdún mi. Ó ti péjọ 10 tí àwọn ọlọ́pàá ti ń ṣe investigation wọn. Ìjáfara léwu.
Ti sá gbogbo ìgbìyànjú mi pátápátá. Ṣùgbọ́n pàbó ní gbogbo ẹ̀ ṣì ń já sí ni.
So, what is the next line of action?
Sórí nǹkan méjì ó rú mi lójú nípa ikú Alex Adédiwúrà. Now, ṣé àwọn the same set of people tó lọ rob ẹ̀ lọ́fíìsì ló tó rán àwọn hired assassins láti pa ni? Àbí irú ẹ̀ṣẹ̀ wo gan ló ṣẹ̀ wọ́n? The secondly, irú business wo gangan ló wà involved into?
Aago mélòó ni wọ́n pè tí wọ́n ní àwọn robbers lọ rob ẹ̀ ní Bureau de Change?
It was in the afternoon, like 12 noon, and immediately at the move into action.
Mo rántí, àwa náà receive signal ní station wa. Yeah, that's true, that's true. But tí mo lè béèrè kankan lọ́wọ́ ẹ̀, ẹni tí ó sọ pé òun rí, níbo ni point tó ti rí last?
Sórí location náà ti rí yẹn, ọ̀rẹ́ ẹni tó jọ ni, you understand? But àwa ní format kan láti engage to be feeding us back. But unfortunately, kí yẹn tó ṣe tán, ó ti lọ. And that was around 11, you understand? Now, wọ́n try o. Audio from Liberty, wọ́n try like the quarters, but wọ́n ò rí mi ti lọ.
Liberty Road ni wọ́n ti rẹ́ni tó jọ. Wọ́n tìlẹ̀ wọ quarters. Ìgbà tó máa di bí aago 11 alẹ́, wọn ò rí mọ́. Ó wá pa Alex ní aago 7 àárọ̀ ọjọ́ kejì.
Alamu, thank God you know the norms and the ethics of this job. You are good, you are professional. Abi? Now, your assumption is wrong. To every day of the day, kì í ṣe nǹkan.
No. Má get me wrong. Èmi kàn wá gbogbo nǹkan tó jọra wọn ni nothing. Jọ̀ọ́ má bínú. Yeah. But ṣé mo lè béèrè kankan lọ́wọ́ ẹ jọ̀ọ́? Joshua lè fún mi ní result forensic department ti bọ̀bọ̀ tí ó lè tọ́ mú nígbà tí wọ́n pa yẹn. No. Èmi kọ́ mo kàn try láti get the facts ni, that's just all. Ètò gbogbo yẹn. Ló pẹ́.
Mastercard.
Ticket.
Yes, ticket. Ticket lọ sí Ghana nìyẹn.
Yes, ma'am. Thank you.
You're welcome.
Can you pull down, sir? Pull down. All right. Okay, well done, sir. Can I have your particulars? Yeah, thank you. Are you the owner of this car? You are Bisoye Tawabade. Madam, wait!
Thank God. Thank God it was a train.
What's that?
Never mind.
Ah, this way. Time ti ń lọ, ó máa better kó wá lọ change.
Yeah. Get him. Yeah.
Bísóyè. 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 Kí ni nǹkan tó ń rò tó tó báyìí? Wo, this is not the best time fún ẹ láti máa ronú. Gbogbo ìrònú tó ń rò yẹn kò dá kankan o. Jẹ́ ká tètè máa lọ ká má lọ miss flight ẹ̀. Ṣó ti gbọ́?
I'm done. I'm done with crime for good. No more crime.
Ṣé ká máa lọ?
Ah, madam. Ẹ káàbọ̀. Mo tẹ̀ ti gbàgbé pé mo fún yín lápọ̀ìntmẹ́ǹt o. Ṣé ẹ wá gbọ́n kankan látọ̀dọ̀ arákùnrin?
Ah, àmà gbọ́n nǹkan kan, officer. Ọmọ ẹni kú, ó mà sànjọ ọmọ ẹni nù lọ. In fact, today makes it the 2 weeks that wọ́n ọ̀pọ̀ ọmọkùnrin yìí. And only God knows where on earth he is, honestly.
Ṣé ẹ mú picture dání?
Mú dání, ó wà níbí.
All right, thank you. Ẹ ṣe rí, èmi máa make sure pé gbogbo picture yà bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí. A máa mú dé TV house tàbá ní everywhere, wọ́n máa circulate around. But kẹjọ kẹjọ ṣe mí favour kan. Ẹ lè rí àwọn ọ̀rẹ́ ẹ̀ tẹ́ bá pàdé, ẹ try láti béèrè ọ̀rọ̀ lẹ́nu wọn. Wọ́n lè sọ bí movement ẹ̀ ṣe rí fún yín. So tẹ́yìn bá dẹ̀ ti gbọ́ ẹni information ìjọ, ẹ máa hesitate láti pè mí.
Káwa bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ lé lórí iṣẹ́ tí gbọ́. All right ma, kẹ́kẹ́ máa gbàdúrà náà fún wa. All right ma, ṣe. All right.
Fèyíṣará, ma, mi ò rò pé wà ókè o. Ṣé kìí ṣe same thing tí mo correct ẹ fúnlẹ̀ kan ló tún repeat yìí ni?
Mo ti correct ẹ̀, mo ti dé page yẹn ni.
Ṣé wàá ókè báyìí? Will you take it back and correct it?
Ẹ má bínú ma.
Ẹ kú ṣe mọ. Ẹ pẹ̀lẹ́ mọ́. Ẹ dẹ̀ kọ́ ọ̀rọ̀ yẹn tọkọ yín. Ẹ kọ́ àtẹ̀mọ́ra o. Ọlọ́run àjọjọ́ jìnnà síra wọn.
Àmì o, àmì ẹ̀wọ̀ ṣe gan ni. Kí ni mo wá fẹ́ bọ́lọ́run fà? Ṣé bọ́lọ́run náà lówó mi tuntun tó fún mi lọ́kọ? Owó náà ló dẹ̀ sí owó tuntun tó tún gbà lọ́wọ́ mi. Kí ni mo fẹ́ bá fà? Àti wípé Bíbélì mi sọ fún mi wípé nínú ohun gbogbo ká ṣá máa dúpẹ́. Àti wípé ẹ̀yin náà ro iṣẹ́ mi gẹ́gẹ́ bí amòfin. Tí mo bá refuse láti resume office on time, ọ̀pọ̀lọpọ̀ táyé ẹ̀ máa bàjẹ́ wọ́n kùtà. So mo ní láti wà careful.
Ẹ ṣeun gan. Ó yà mí lẹ́nu nígbà tí ẹ pè mí lórí fóònù ní last week wípé next week ni court máa sit over case àwa àti ẹbí Salami. Ẹ ṣàkó àtẹ̀mọ́ra. Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ sọ nípa títí ọ̀rọ̀ ìwé ilẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi jẹ́ kí document yẹn tètè tẹ̀ mí lọ́wọ́ before the week runs out. So màá lè assign àwọn ọmọọṣẹ́ mi kán lọ conduct search ní Ministry of Land. Ṣé ti gbọ́?
Okay, no problem. Mo assure yín, èmi náà ń ṣiṣẹ́ lórí màá rí pé everything wà intact tó máa tẹ̀yìn lọ́wọ́ màá. Ẹ ṣé gan. Thank you so much. Ẹ ṣé gan. Ẹ ṣé gan. Thank you.
All right. Ẹ ṣé gan.
Ẹ kú jókòó sá. Madam ń bọ̀ sí i. Ẹ kú jókòó sá.
God bless you.
Madam ń bọ̀ wá yọjú sí yín sìn o.
Okay.
Ẹ kú jókòó. Ẹ káàsán. Ẹ ra. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mi tó gbé yín dìde o. Ẹ má bínú sí mi. Ẹ̀jẹ̀ mi tó kù lórí church building project yẹn, òun nìyẹn. Ṣé ti bọ̀? Ṣé mo wí pé ó sàn kí n má jẹ́jẹ́ ju kí n jẹ́jẹ́ kí n má múṣẹ́ lọ.
Ẹ ṣé gan ni, madam. Ẹ̀yin jẹ́ ẹni tó níbẹ̀rù Olúwa, tó dẹ̀ ń mọ̀ wípé gbogbo nǹkan tí Olúwa bá fi fún ni, kò sí nǹkan tó burú nínú kéèyàn fi padà fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wá ń ṣe èyí láti ran ìjọ lọ́wọ́, Olúwa túbọ̀ máa gbé yín ní ọwọ́ sókè. Ẹ ṣé gan ma. Ẹ jẹ́ ká gbàdúrà.
Kẹ́ tó gbàdúrà, pásítọ̀, àwọn tó wá síbí ìkan yẹn tó yẹ wọ́n jíṣẹ́ yín mọ̀, wọ́n ní ẹ fún àwọn olówó ìjọ, ẹ tún fún wọn ní oúnjẹ. Ẹ sì gan mọ̀ lókèlókè lọ́wọ́ yóò mọ̀ lọ sí òwò jẹ́ pé ó jẹ́ gbogbo gbà báyìí mọ́.
Ọ̀rẹ́ o kò pọ̀ jù. Ẹ wo, ọ̀rọ̀ wa ò ní sọ lọ́hùn. Ẹ ṣùgbọ́n kẹ́ tó lọ, mo ti sọ fún ọmọ kó bá mi ṣètò jíjẹ àti mímu fún yín. Ṣé ti bọ̀? Ẹ ṣùgbọ́n ẹ tún gbà. Ẹ má bínú kó kéré.
Ní orúkọ Jésù. Bàbá wa àti Ọlọ́run wa, dúpẹ́ agbé nípa ìlú lógo fún àǹfààní eléyìí tẹ́ fárábìnrin wa.
Are you crazy? Ah! Ó lè tún parọ́ níwájú mi. My God. Fèyíṣará! Fèyí! Fèyíṣará! Fèyíṣará!
Ma.
Lọ gbé fàyè pẹ́ fún mi.
Okay, ma.
Ah ah! Keep shut your mouth. Kí ìjọ? Kí ìjọ? Wá ṣé ò rape ni? Ṣé wọ́n parọ́ mọ́ ẹ ni?
Ẹ̀ẹ̀kan. Ẹ̀jọ̀ ẹ̀kan ni.
Good. Good. Statement alẹ́lẹ̀.
Èmi mo kọ́.
Ta ló kọ́? Sọ kí ló tó ṣe wọ́n parọ́ fún mi? Kí ló dé tó ṣe ń parọ́ fún mi? Mo wá sí police station, mo help ẹ, mo gbẹ̀ ẹ́ sílẹ̀. Ó tún débi ìbàyọ̀ tún parọ́. Kí ló ṣe ná? Jọ, kí ló porúkọ ẹ ná?
Wíwí ni.
Wíwì. Wíwì. Ṣé orúkọ ọmọ náà ni Wíwì? Ọkùnrin ẹni Wíwì, ṣé orúkọ ọmọ náà nìyẹn?
Ní ìlú kó yà jẹ mí.
Will you get out of my office? Get out of my office!
Kí ni tó kó bá mi? Ẹjọ́ tó lọ, ẹjọ́ mi ní ṣe bẹ́ẹ̀ tó lọ, ẹjọ́ tó lọ, ẹjọ́, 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 mo bẹ̀rẹ̀.
Mi dùn yóò lọ́jọ́ lè fi ṣe owó ní gbogbo ilé yìí.
Mo ní ṣe kí ni yẹn fún mi, mo ń
Shut your kí ló dé pariwo? Ṣé mo fẹ́ mọ́ sí office? Huh?
Out of my office. Ẹ̀yin tẹ̀ ń ba àwọn lọ́yà lójú jẹ́ ni.
Ẹ má bínú ma.
He's jobless and hostile. Yes. He once promised to run out of the country at any available opportunity. My sentiments exactly. As in, could he be the same man that robbed Alex, also killed him in the house the following day? Exactly. As in, kí ni nexus, kí ni connection, kí ni nǹkan tó... I don't know. Breach of due? Oh, no, no, no. All right, we'll talk later. Yeah, bye. All right.
Bímpé. Ó dàbí pé wíwá òbí Bísóyè òun nìkan ló lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ẹ̀.
I still conclude. As in,
Ah, Richie, báwo lè káàárọ̀? Ah, wo èmi ò, mo ti dúró títí mo fẹ́ mọ́ ọmọ mi lọ school ni.
Ẹ má bínú, ó dọ̀ kú.
Richie, information wo ló ní àwọn ọlọ́pàá bá lórí laptop ẹ tí wọ́n fi conclude pé ọmọ yahoo ni ẹ́?
Ẹ wo barrister, ṣé kí n má parọ́ fún yín? Àwọn information tán bá lórí system mi, ó tó láti máa ní omi.
Okay, ó ti yé mi. But you know what you do for me? Wá bá mi ní office in the next one hour. Má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ o. Má ti débẹ̀, ṣó ti yẹ? So wàá lè wá explain dáadáa fún mi kó yé mi. Ṣó ti gbọ́? All right, darling. Má pẹ́ o.
No.
One hour. All right, darling. Bye.
Madam. Okay, ma. See, that food wey we dey give Daru. Don finish. Madam, Daru just dey make rice every day.
After our investigation tí èmi àtàwọn team mi ṣe, there's something we noticed when we got to the ticketing office. There's a particular ticket that was issued in Bisoye Tewogbade's name. But mi ò mọ̀ bóyá the same Bisoye Tewogbade is the same Bisoye man that we are talking about.
So, but is there passport number on the ticket?
That's the problem. There is no passport number on this ticket.
Criminals, criminals, criminals. You see, we cannot underestimate what any criminal can do. We have to get to the bottom of this.
Time will tell.
Sure. Time will tell. Time will tell.
Ọmọ mi ni Bísóyè. Graduate ni. Biochemistry ní discipline náà. Jẹ́ kí n ṣọmọ burúkú.
Yes, ẹ ṣe gan. Ẹ bọ̀, mo tún fẹ́ kẹ́ bá mi sọ nípa ìwà ẹ̀ nígbà tó wà níléèwé.
Ìgbà tó wà nílé ìwé, a gbọ́ búburú kan nípa ẹ̀. Pàápàá tó bá wà nínú ilé, kò sí àpẹẹrẹ pójọmọ́ rádaràda.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè sọ bóyá ẹ mọ obìnrin kankan pẹ̀lú ẹ̀, bóyá àfẹ́sọ́nà ẹ̀ tàbí ọ̀rẹ́ ẹ̀ o?
Ọ́físà, mi ò rí obìnrin kankan mọ́ torí kò tí ì introduce èèyàn kankan sí mi.
All right. Tá bá ti ní ìbéèrè kí ìbéèrè tá bá fẹ́ béèrè, àwọn máa kàn sí yín.
Ẹ ṣe sá, thank you, sir.
All right,
Ẹ káàbọ̀.
Darling.
Save me that. I woke up so long like this. Ṣé wọn pe time dinner ti tó ni?
Ìwọ náà ṣàmọ nature iṣẹ́ tí mo lè ṣe. And besides, ó ní case one Bísóyè Tẹ́wọ́gbadé guy that ṣe tó dẹ̀ really disturb everybody níbi iṣẹ́.
Bísóyè Tẹ́wọ́gbadé. Bísótì. Anyways, yẹn ọkàn èmi.
No, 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 wait. Do you know him?
Definitely. Pàdé mi táwọn nígbà táwọn school ni. A very notorious guy. Bísóyè, Bísótì, forget. Anyway, ìyẹn nǹkan ṣe issue fẹ́ mi.
You know. Fẹ́ wò bóyá picture yẹn wà lọ́wọ́ mi kí n kàn tẹ́ fi confirm kankan.
Ṣó lè tó bá kí you already derive from this picture?
Jẹ́ kí n ní ìwọ sí i.
Òòṣà lélẹ̀, Bísótì, Bísó gbangba, òòṣà kan tó ń bọ ọgbẹ́ òòṣà lẹ́rù, Bísótì lélẹ̀ mẹ́.
Bọ́ ibo ló ti mọ̀ rí?
Àwọn ti sọ̀rọ̀ ẹ̀ fún ẹ rí. Tí mo sọ pé mi àtijọ́ drag sísí kan nígbà táwọn school tí sí ẹ rí lọ gé kúkúrú kan báyìí tó dúdú.
So girlfriend ẹni ni ẹ.
Ẹ à sure. Bọ́n ní ìrẹsì àpò ti jẹ́ ọmọ ẹ̀ bẹ́rẹ̀ sí Bísótì gbọ́dọ̀ tẹ̀bà torí ọmọ yẹn. Bísótì picture ìgbọ̀ngàn yẹn kó máa bẹ̀ lẹ́rù. Sí, ọ ní.
My darling, I'm going to give you food. Ìwọ náà mọ̀ pé kò sí ni, ó wà ní freezer, máa kàn microwave ni. Ẹ mú kàn fẹ́ béèrè last question. You know I love you, just this one.
Okay, ask.
Thank you, darling. Ìgbà wo lórí àwọn people yìí gbẹ̀yìn?
Òun àbí?
Àti Bisoti àti that girl.
Actually, gẹ́gẹ́ mo rí last nígbà tí mo fẹ́ lọ Dubai. I told you now. Tí mo lọ change owó ní Burundi change. Well, she's not a lawyer now, ṣá. She's a lawyer now.
The short girlfriend.
Yeah. Anyways, baby, see, I'm famished, please. Help me get something to eat, please.
Yeah, I'm gonna get for you. That's my baby. I love you. Wọ́n bọ̀ mọ́ bí.
Ẹ bá lè mi fẹ́ o.
Mi ò sọ fún yín pé mi ò mọ Bísóyè rí o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín tẹ́lẹ̀, boyfriend mi ni nígbà tí mo wà ní school. Ó dẹ̀ ti tó bí ọdún 5 sí tí mo ti fi ojú mi kàn gbẹ̀yìn. Ẹni tí mi ò rí, báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí n mọ̀ nípa ẹ̀? Then nípa ẹ̀sùn ìpànìyàn àti adigunjalè tẹ́ni ẹ fi kàn. I don't know anything about it. I don't.
Àti ẹ̀gbọ́n pé Ghana ló wà sí. Ṣé bẹ́ẹ̀ ni?
I beg your pardon. Ghana. Kí ló kàn mí pẹ̀lú yẹn?
Mo ní mi ò rí èèyàn for the past 5 years. Báwo lẹ ṣe fẹ́ kí n mọ̀ nípa ìnáwó?
Ah, sísí mi, ṣé bí obìnrin ni wọ́n náà? Ah, ẹ wò, tí ẹ bá ti mọ̀ wípé ẹ ní fact, á better kẹ́ jẹ́ kí n máa lọ.
Okay, madam. We're very sorry. Ṣé ti gbọ́? Tá bá tún rí any other thing, a máa tún pè yín, madam. Ẹ má bínú. Bímpé, mo fẹ́ rí Barrister Dúródọlá Idris Adédiwúrà ní ọ́fíìsì in less than 2 hours. In fact, ó mọ̀ nípa ikú ọkọ ẹ̀. Yes, take it from me.
All right. Barrister Dúródọlá Idris Adédiwúrà. Amòfin ni yín, and I would really like you to respect yourself there. Kí ni nǹkan tẹ́ mọ̀ nípa case at hand yìí?
I promise I will charge you for battery and defamation of character. I swear down with my life. Ẹ máa rí mi wò bí ìránṣẹ́ gbọ́.
Barrister Dúródọlá Idris Adédiwúrà. Ní alẹ́ àná after 8 p.m. tí àwọn ọlọ́pàá bá yín sọ̀rọ̀ tán, ẹ pe sister yín wípé kó delete gbogbo informations tó lè incriminate yín lórí ọ̀rọ̀ Bísóyè Tẹ́wọ́gbadé. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn yẹn, ìwádìí tá a tún ṣe fi hàn wá wípé ìwọ fúnra rẹ̀ ni o kọ ticket ní orúkọ Bísóyè Tẹ́wọ́gbadé with the help of your sister tó ṣiṣẹ́ ní private travelling agency. Àbí bẹ́ẹ̀ kọ́? Lẹ́yìn yẹn, ìwádìí wa tún fi hàn wá wípé ní that same day lẹ́yìn ìgbà tẹ́ kọ ticket yẹn, ẹ lọ sí bank. Kí lẹ lọ ṣe ní bank níjọ́ yẹn?
Àti pé ta ló ní account yẹn tí ẹ lọ sí báǹkì jọ yẹn? After much investigation, a tún notice wípé the same account, ẹnìkan ń gbowó nínú ẹ̀ láti Ghana. Ta lẹni náà?
Sísí mi, mo ti sọ fún yín, mi ò mọ nǹkan kan nípa case yìí, mi ò mọ nǹkan kan nípa ẹ̀.
Officer.
Yes, ma'am.
Mi ò mọ nǹkan kan bẹ̀rẹ̀ ọlọ́pàá.
Mo dárò. Dúró dọ́là. Ǹjẹ́ o ní nǹkan kan láti sọ again? Officer.
Stand up, stand up. Move.
Okay, he is 6 feet tall. Yes. But officer, excuse me, please. Are you sure that the name on his passport is Tewobade Abisoye? Wow. Yeah, you're very right, sir. So, but when will you arrive Nigeria? Okay, just keep me abreast. We meet you right there on time. Thank you. Wow.
Good news.
Wow, ọwọ́ ti tẹ ọ̀daràn ẹlẹ́gìrì ara ẹ̀. Ó mọ̀, ó sá lọ, ó sá kúrò Nàìjíríà. Ó rò pé òun ti bọ́ lọ́wọ́ ọ̀tá wa. Kò mọ̀ ọwọ́ àwọn Interpol ti gbé. Kò mọ̀ pé àwọn agbófinró sì gbogbo wa ti ń ṣiṣẹ́ hand in hand. You know? Ó rò pé òun ti lọ. Oh, no, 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 no.
That's the best news I've heard so far.
Ah, no, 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 no. Wow!
Wow.
Oh, no, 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 no.
Mo jẹ́ ògbóǹtarìgì ọ̀daràn. Mo le gan. Mo jẹ́ ọmọ tó burú. Mo le koko bí irin ni. Ẹni tí mo bá ṣiṣẹ́ gbajúgbajà, gbajúmọ̀ gidi nínú ìlú yìí ni. Kò síṣẹ́ burúkú ayé yìí tí mi ò tí ì bá ṣe rí. Àmọ́ bá tí mo sọ fún pé mo ti pinnu láti dẹ́kun gbogbo iṣẹ́ dé tòrótòró tó ń mi ní wàhálà ti dé. Lógún ti bẹ̀rẹ̀. Adéọlá Adédúrà Smith. Lóòótọ́ ni mo rob Alex, àmọ́ mi mọ̀ pé ọmọ Adéọlá Adédúwúrà Smith ni. Bàbá tó sọ mí di olè, bàbá tó sọ mí di apààyàn. Mi ò tún mọ̀ pé ilé Alex ni mo sáwọ̀. Not until àwọn ọlọ́pàá lé mi, lé mi, lé mi tí mo bẹ́ wọnú ilé kan. Mo á rí pé ilé Alex tí mo rob ni. Èyí tó ṣe mí ń kàyéfì níyàwó Alex tó tún wá jẹ́ schoolmate mi nígbà tá a wà ní school. Òun náà tún wá ń bẹ̀ mí kí n bá wọn pa ọkọ òun. Ní òru lẹ́ẹ̀mejì, nítorí pé ẹ̀jẹ̀ àti ìgbẹ̀san ti rúbọ mi lójú. Mo fẹ́ kí Adéọlá Smith kó mọ bó ṣe rí tí wọ́n bá finá jóyàn. Nítorí pé kí ni mo ti bẹ́ẹ̀. Mo sọ fún pé mi ò ṣiṣẹ́ mọ́. Tí bá lọ bá lẹ́nu, a sọ fún mi pé kò tí yá, ó kú last assignment. Kí n lọ bá lọ́la, á ló kú last assignment. Now this is the last assignment. I know. Òkété ti bórù, and I'm ready to face the law.
Chief Adeola Adediwura.
Ẹni iyì, ẹni àpọ́nlé ni wọ́n pè ní lùlù, láì mọ̀ pé ẹ̀yin gangan ni igi wọ́rọ́kọ́ tí ń dáná rú. Ẹ̀yin ní àrò wọ̀rọ̀kọ̀ tó ń da àlàáfíà ìlú láàmú. Ẹ̀yin rán ọmọ ọlọ́mọ ní iṣẹ́ ìwà ìbàjẹ́. Tí ẹ̀rí ọkọ ẹ̀ bá tún wá tako iṣẹ́ tẹ́ rán, ẹ máa ní, "Just do this last assignment, do this last assignment." Chief, mo mọ̀ pé ọmọ tuntun ò lè jẹ́ àkọ́pa àjẹ́ tiyín. Tó kété yín bá tún bọ́rù lọ́tẹ̀ yìí, ẹ tún máa padà sí ìdí iṣẹ́ ìwà ìbàjẹ́. Yes, I know that for sure. But I have a good news for you. You have this one last assignment to do for us. Ní ọ̀la ọ̀la yìí, èyí náà máa fi ojú ba ilé ẹjọ́. Take it.